Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tá a bá porí akọni, àá fìdá lálẹ́ gàràgà. Àròlé Oòduà, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọlọ́fin Àdìmúlà ti Ilé Ifẹ̀. Àwọn ni ọba 51, ìyún 51st king, tí yóò dórí ipò baba ńlá wọn gẹ́gẹ́ bí Ọọ̀ni ti ìlú ìṣẹ̀ǹbáyé Ilé Ifẹ̀ ní ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2015. Lẹ́yìn ìpapòdà Ọba Okùnadé Síjúadé Olúbùṣe kejì, Ọba Ẹnìtàn jẹ́ gẹ́gẹ́ bí Ọọ̀ni 44 láti ìran Ọ̀jájá Ọ̀ràṣìgbà, èyí tó jẹ́ gẹ́gẹ́ bí Ọ̀jájá ìkíní tó jọba láti ọdún 1878 sí 1880, kó tó di wípé oyè náà wá kan Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì gẹ́gẹ́ bí Ọ̀jájá kejì nínú ìran Gíẹ̀sì àti ọmọkùnrin kẹta nínú ìdílé àwọn mẹ́fà láti ìdílé Ọmọọba Adérọ́pò Ògúnwùsì.
Ìdílé mẹ́rin ló ń jọba nílé Ifẹ̀: ìdílé Gẹ̀ẹ́sì, Láfogído, Ògbóòrú àti Ọ̀sìnkọ́lá. Àwọn àgbààgbà 16, àwọn náà máa forí barí nínú ìdílé mẹ́rin tá a ti ń jẹ Ọ̀ọ̀ni nílẹ̀ Ifẹ̀. Ó ní ètò, bí eléyìí bá jẹ, ẹlòmíì á jẹ, ẹlòmíì á jẹ, ìletò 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 kan, àwọn náà wà lórí àlééfà báyìí.
Látìgbà tó ti wà ní kékeré ni bàbá tó bí bàbá mi ló ti máa ń sọ pé wọ́n gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n lórí o. Then ó ní orúkọ tó máa ń pè wọ́n gbà yẹn tí wọ́n pe àwọn ọmọ yòókù, Adéyẹyè Ọọ̀ni ni wọ́n máa ń pe kábíyèsí ńgbà yẹn. So ìgbà tó ń pè wọ́n pé àwọn náà máa jẹ ọba, kò yà mí lẹ́nu púpọ̀.
Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé Ọọ̀ni Ọba Ẹnìtàn Ògúnwùsì, a bí wọn ní ọjọ́ 17 oṣù kẹwàá ọdún 1974 ní dédé agogo 1 ọ̀sán. Bàbá tó bí wọn lọ́mọ ni Ọmọọba Adérọ́pò Ògúnwùsì, ìyá wọn sì jẹ́ ọmọọba obìnrin Wúràọlá Ògúnwùsì.
Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá II, a bí kábíyèsí ní ọdún 1974 ní ilé ìwòsàn UCH nílùú Ìbàdàn, ní Unity University College Hospital nìbàdàn. Ní bí bàbá mi ṣe sọ, wọ́n ní pé agogo 1 ọ̀sán ni wọ́n bí kábíyèsí. Àwa ọmọ yòókù, àwọn òbí wa ní irú táìmù bẹ́ẹ̀ yẹn. So ó jẹ́ nǹkan tó yà wọ́n lẹ́nu pé kábíyèsí jẹ́ àkàndá ọmọ.
Ọọ̀ni lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ṣìbọ́lá Memorial Nursery and Primary School àti District Council Àkọ́bọ̀, Ìbàdàn. Lẹ́yìn náà wọ́n lọ sí Loyola College nílùú Ìbàdàn àti St Peter Secondary School, Ilé-Ifẹ̀, níbi tí wọ́n ti gba ìwé ẹ̀rí iléèwé girama SSC. Lẹ́yìn èyí ni Ọọ̀ni Ọba Ẹnìtàn Ògúnwùsì gboyè gẹ́gẹ́ bí oníṣirò láti ilé ẹ̀kọ́ gíga Polytechnic ti ìlú Ìbàdàn. Ọọ̀ni jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn ibi ẹ̀kọ́ wọ̀nyí bíi the Institute of Chartered Accountants of Nigeria, Association of Accounting Technicians, Global Real Estate Institute àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oyè ìyún Doctor's Honorary Doctorate Degree, ọ̀kan nínú ìṣàkóso ìjọba tí a mọ̀ sí Public Administration láti ilé ẹ̀kọ́ gíga tilẹ̀ Nàìjíríà wà níbí báyìí Nsukka, àti òmíràn nínú ẹ̀kọ́ ìmọ̀ òfin láti ilé ẹ̀kọ́ gíga Ìgbínẹdíọ̀n tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà wà níbí báyìí. Olórí láàfin ọba ní Yèyélúwà Olórí Sílẹ̀kùnọlá Mọ́rẹ́níkejì Naomi. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Ọba Ẹnìtàn, wọ́n gbàgbọ́ nínú ìṣọ̀kan ẹ̀yà ìran Yorùbá. Láti ìgbà tí wọ́n ti di ọba, Ọọ̀ni Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì ti ṣàbẹ̀wò lọ sọ́dọ̀ àwọn ọba yòókù, pàápàá jùlọ Aláàfin ti ìlú Ọ̀yọ́, èyí tí ìjà ipò gíga ti wà láàrin àwọn ìtẹ́ méjèèjì fún bí odidi ọdún 10 gbáko sẹ́yìn. Ṣùgbọ́n Ọba Ẹnìtàn gbàgbọ́ nínú àlàáfíà, ìdàgbàsókè àti ìlọsíwájú tó dára láàrin àwọn ọba yòókù. Òun ló jẹ́ kó mú lókùnkúndùn wípé àwọn yóò rí dájú wípé ìṣọ̀kan wà láàrin àwọn ọba nílẹ̀ Yorùbá, pẹ̀lú ọ̀rọ̀ báyìí wípé láìsí àlàáfíà kò lè sí ìrẹ́pọ̀.
A ní láti gbéra wa lárugẹ, ká yé ṣe ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun, Ká yé jẹra wa lẹ́sẹ̀ mọ́. Ìka ò dọ́gba, àtúntò ló dé. Tí nǹkan bá nǹkan ló máa ń fa nǹkan wá, àtúntò tó dé náà, Ọlọ́run Olódùmarè á jẹ́ kó bá gbogbo wa láyọ̀ àtàlàáfíà.
Láti bí ọdún 5 sẹ́yìn tí ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì ti wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí Ọọ̀ni Ilé-Ifẹ̀, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi ni wọ́n ti ṣe fún ìrànlọ́wọ́ àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tí wọ́n sì ṣe dá lórí àwọn ọ̀dọ́ àti àwọn àgbàlagbà ní ìlú. Ṣùgbọ́n Ọọ̀ni gbàgbọ́ púpọ̀ púpọ̀ nínú àwọn ọ̀dọ́, wọ́n sì sọ wípé nítorí àwọn ọ̀dọ́ wọ̀nyí làwọn ṣe wà lórí ìtẹ́.
Nípa ètò fún àwọn ọ̀dọ́, nítorí àwọn ọ̀dọ́ ni Ọlọ́run ṣe ní pé kí n wá sórí ìtẹ́ yìí. Gbogbo nǹkan tí mo máa ń ṣe náà, àwọn náà ni mo máa ń rò síwájú. Ọlọ́run Olódùmarè á dẹ̀ tún mọ́ máa dúró tì wá, á máa dáàbò bò wá. Gbogbo ètò orí ìtẹ́ yìí, fún nípasẹ̀ ìlọsíwájú àwọn ọ̀dọ́ ni. Ọlọ́run Olódùmarè á gba àdúrà gbogbo wa.
Ṣé kóòtù yín dábìrì àbí? Òun ló ní kí ọkùnrin yín fi Sàgálò wọlé yẹn. Ó rí Sàgálò pẹ̀lú mi. Ó ní ìwọ Olúwa ṣọ wá pẹ̀lú mi báyìí. Tó o bá pẹ̀lú mi, ó yẹ kí n mú Sàgálò yìí. Pẹ̀lú mi ni mo ti lọ. Ẹ bá mi pàtẹ́wọ́ pẹ̀lú. Ẹ wá wá wá, ẹ ṣe man of the match lẹ́nìí. Kí ló kọ ọmọ ẹ yìí? Kí ló ẹ ṣe man of the match? Èmi ṣe lẹ́nìí, keeper ní man of the match.
Ọ̀jájá Ọọ̀ni rìṣà, wọ́n gbìyànjú o lẹ́nu gbàtọ́ dé yìí. Ìgbìyànjú bàbá, wọ́n rí wípé gbogbo àwọn ọmọ aláìní di bàbá tọ́, tí wọ́n dẹ̀ rán wọn ní iléèwé. Àwọn tó nídìí ìrànlọ́wọ́, kò sẹ́ni tó bá déwájú bàbá wa Ọọ̀ni Adéyẹyè tí bàbá ò ní jẹ́ kó rẹ́rìn jáde.
Ó ní ọjọ́ kan tí wọ́n á yà sílẹ̀ fún àwọn opó, kì í ṣe fẹ́ bí nìkan o. Wọ́n máa ń announce lórí rédíò tó yẹ pé tẹ́ bá débi níjọ́ yẹn, ẹ máa rò pé ó jù bẹ́ẹ̀ lọ ni. Bàbá fún wọn lóúnjẹ, á fún wọn lówó. Bàbá ní àwọn ọmọ kan tó yẹ pé disable ni wọ́n, èmi ò lójú, èmi ò létí, èmi ò lè rìn, tó yẹ pé wọ́n tó 200 níye, tó yẹ pé bàbá ni wọ́n ń sanwó school wọn.
There was a time tó jẹ́ pé mo máa lọ ṣiṣẹ́ nínú palace then. So tá a bá ń ṣiṣẹ́, ó máa ń help our workers. Mo ń hustle gbà yẹn, mo máa ń hustle gan-an just nígbà tí a bá ń ṣiṣẹ́, nígbà tá a bá ń ṣiṣẹ́ nígbà mi, our labourers, bí ọ̀dọ̀ àwọn bricklayer mo ti máa ń ṣiṣẹ́ nígbà yẹn. So time tó bá kọjá, tó bá rí i pé ah, àwọn bọ̀bọ́ ẹ̀ wọ́n á need nǹkan báyìí, wọ́n á wípé owó tó ń fún wọn ó lè kéré somehow, wọ́n máa ń bá wa fowó kún. Ìgbà yẹn máa ń fún wa níbi 1,500, 1,700, but tí bàbá bá kọjá, wọ́n lè fi bíi 2,000, wọ́n lè fi kún. So in fact, ó máa ń help gan, ó máa ń help.
Kábíyèsí èèyàn kan tó jẹ́ pé wọ́n fẹ́ràn èèyàn, wọ́n kó èèyàn mọ́ra, wọ́n máa ń ṣètọrẹ àánú púpọ̀ púpọ̀ ju nǹkan tó ti wà pẹ̀lú wọn láti kékeré ni o, kì í ṣe pé wọ́n dàgbà ni wọ́n dé mọ́. Kábíyèsí jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó bá dénú ilé, tó sunkún wọnú ọ̀dọ̀ wọn, kò sí kó má rẹ́rìn jáde, nítorí pé gbogbo nǹkan tó fẹ́, ẹ̀dùn ọkàn ẹ̀, tó bá dọ́dọ̀ wọn ni wọ́n máa ṣe tí wọ́n ní yọ̀ kankan kúrò.
Wọ̀nyí sì ni díẹ̀ nínú nǹkan tí wọ́n ṣe. Àwọn ni wọ́n dá Royal African Youth Emerging Entrepreneur Summit sílẹ̀ láti dẹ́kun àìríṣẹ́ láàrin àwọn ọ̀dọ́. Wọ́n fún àwọn 600 ọ̀dọ́ ní ìrànlọ́wọ́ fún iṣẹ́ ọ̀gbìn ṣíṣe, ìyún Empowering 6,000 Southwest Youths in Agriculture.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ti gba ìrónilágbára láti dáṣẹ́lẹ̀, láti kẹ́kọ̀ọ́, láti kàwé, léyìí táwọn olóyìnbó ń pè ní scholarship.
Yálà ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìwé girama tàbí ìwé gíga. Oríṣiríṣi báyìí ni kábíyèsí ti ṣe ìrànwọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe òwò látara kábíyèsí tó dẹ̀ ti rítajé ṣe.
I finished my service years 98. Láti 98 mo ti parí service yẹn, mo lò complete 8 years nílé tí mo fi ń rìn kiri, tí ò sí nǹkan kan rárá tí mo ń ṣe. Àfìgbà tí mo tó meet bàbá wa Ọ̀jájá, ìjọ tí mo tó meet wọn báyìí lọ̀rọ̀ mi tó dayọ̀. Wọ́n ní, "Wálé, kí ló fẹ́?" Mo ní, "Bàbá," mo ní, "this is my certificate and this is my international passport." Immediately tí mo dẹ̀ sọ fún wọn, wọ́n ní kí n ní sùúrù. Wọ́n dẹ̀ kọ́ fún mi ní civil defence. Nígbà tí mo gba civil defence yẹn tán, mo bímọ, mo ṣe wedding. Bàbá ló ṣe gbogbo ẹ̀ fún mi. So mo really dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí wọn máa gùn o, ọkàn wọn máa balẹ̀. Gbogbo ẹni tó bá lérò bí sí bàbá kò ní jẹ́ èèyàn mọ́ láyé.
Kò tún dẹ́kun sórí rẹ̀ náà o. Àwọn ọ̀nà tó ṣe Youth Sports Drive and Talent Hunt lọ́dún 2016 tí wọ́n pè ní Odùduwà Cup. Ọ̀ọ̀ni sì sọ wípé àwọn ti ṣe ìpinnu lórí rẹ̀ wípé ẹ̀ka eré ìdárayá yìí yóò wáyé ní gbogbo àwọn ẹ̀yà tilẹ̀ Yorùbá pátápátá fún ìdápadà ògo eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ní báyìí, the winner college, come for your medals. Oduduwa College.
To be the best.
Lọ́dún 2016, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lórí kíkọ́lé fún àwọn arìnrìn-àjò, ìyún tourist center, pẹ̀lú gbígbé iṣẹ́ náà fún àwọn ọmọ ìlú láti fi wá iṣẹ́ kún iṣẹ́ wọn. Bákan náà, lábẹ́ ìdarí Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì náà ni a ti rí nǹkan bíi Goldberg Youth Empowerment Scheme tí wọ́n pè ní Ìṣẹ́dowó tó wáyé lọ́dún 2017. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ sì ni wọ́n gbádùn eléyìí, nítorí gbogbo ọ̀dọ́ tó ní ìmọ̀ pátápátá náà ni a fún wọn ní àwọn ẹ̀bùn rabata lórí ìmọ̀ tí wọ́n ní láti fi ṣe ìrànlọ́wọ́ fáwọn ọ̀dọ́ nípínlẹ̀ Ọ̀ṣun.
Ògúnwùsì Adéyẹyè Ọ̀ọ̀ni, ọmọ Gẹ̀ẹ́sì, ọmọ Lùsì, ọmọ Débòóyè, ọmọ Débòsúra, ọkọ mi òkèlè yìnbọn rẹ̀ ajẹ́rẹ́ abojú jọjọ onísọmí di púpọ̀, ọmọ Gẹ̀ẹ́sì. Afẹ́ kí a bá ní wo ọjà afẹ́, kí a bá ní darí àwọn èrò wa, àwọn kan máa máa bá ní rajà o, àwọn kan máa máa látajà bí láti dálẹ̀. À ń fẹ́ wọn kúrà kí wọ́n máa kásọ wá, à ń fẹ́ wọn òyìnbó kí wọ́n bá máa já ọjà tẹ́, à ń fẹ́ àwọn Haúsá, à ń fẹ́ àwọn Yíbò, àwọn Haúsá alálùbọ́sà fẹ́ kí wọ́n darí yẹn síbẹ̀, àwọn Yíbò kí wọ́n ń ta aṣọ, tí wọ́n ń ta ṣòkòtò, kí wọ́n ń ta rọ́bà, àfẹ́ kí wọ́n bá ní darí ẹ̀ síbẹ̀. Àkókò ni a tún máa tù wá lára sí i, wọ́n á pẹ́ lórí ìtẹ́ni o.
Bákan náà, Ọ̀ọ̀ni tún ṣe Mọ́remí Multipurpose Market fáwọn ọlọ́jà, fífún àwọn 500 opó ní ìrànlọ́wọ́, ìyún 17,000 Widows Empowerment Program, pẹ̀lú owó tó tó ìwọ̀n ₦2.5 million. Yìí sì jẹ́ àjọṣepọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́sí gbogbogbò Central Bank of Nigeria. Gẹ́gẹ́ bí olùṣàgbélárugẹ àṣà, Ọ̀ọ̀ni ti Ifẹ̀ lọ́dún 2018, Ọba Ẹnìtàn Ògúnwùsì ti kéde ìlú kan tí a mọ̀ sí Bahia nílùú Brazil gẹ́gẹ́ bí olú ìlú orílẹ̀-èdè Yorùbá ní Amẹ́ríkà. Bákan náà, wọ́n tún ṣètò fífún 100 ọ̀dọ́ ní ife ẹ̀yẹ Royal Young Leadership Award ní ọdún 2020 tó wáyé ní gbọ̀ngàn Odùduwà University ti ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Ilé Ifẹ̀ níbẹ̀. Àwọn olókìkí ènìyàn lágbolé ìdárayá.
Now, Mr. Jerry Isaac Malo, please step forward here.
Kò ì tán síbẹ̀ o. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi ní Ọ̀ọ̀ni Ọba Ẹnìtàn Adéyẹyè ṣe fún ìdàgbàsókè Ilé Ifẹ̀, bíi fífún ìlú ní iná láàrin ìlú tá a mọ̀ sí street light.
Kó tó di pé wọ́n bọ́ sí orí àpèrè bàbá wọn, wọ́n ra transformer Ẹ̀rọ amúnáwá tó jẹ́ pé ó kárí ilé, ó kárí oko. Wọ́n ní àwọn ò fẹ́ kí àlejò wá ìlú Ilé-Ifẹ̀ kó mọ̀ síná. Inú onílé àtàlejò, inú gbogbo wọn ló dùn. Lẹ́yìn ìgbà tí Elédùmarè sì kọ́ mọ́ wọn wípé àwọn ni wọ́n máa jẹ́ olórí wa, tí wọ́n sì débẹ̀ tán, oríṣiríṣi mèremère ni wọ́n ń ṣe.
Lákòókò ìbẹ́sílẹ̀ coronavirus kọ́ níṣe ni Ọọ̀ni bẹ̀rẹ̀ sí ní fún ṣaṣara síta láti fi kojú àrùn náà tí a mọ̀ sí fumigation lédè Gẹ̀ẹ́sì.
Nígbà tí corona bẹ̀rẹ̀, so kábíyèsí gbé mọ́tò jáde, ó dẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní pé káwọn èèyàn máa fi gbogbo orí gbogbo ọjà pátápátá, torí wípé kí àìsàn kòró yìí kó má bàa dé ọ̀dọ̀ wa.
Kí nǹkan tá a bá lè fi ṣèrànlọ́wọ́ náà la fi ń ṣèrànlọ́wọ́ nípa láti lè máa fín gbogbo atẹ́gùn tó ń fẹ́.
Ngbò tí dórí oyè dáadáa ní í ṣe o, kò ṣe burúkú o, a sì rí wàhálà, a rí dààmú, à ń lọ re, à ń bọ̀ re.
Láti bí 5 years tó ti wà níbí, ìlú lójú, ìlú dẹ́ra yìí, agbòpọ̀ lágbòkú jáde, èsògùn lọ́tún, èsògùn lọ́sì. Àdàgbàdúrà pé gbogbo bí ọ̀rọ̀ kò rò ṣe ní tó ní gbogbo ayé, ìlú fẹ̀, àwẹ̀ àyàn kankan, àrí wàhálà. So bẹ́ẹ̀ ní àríkòrò ń bí adẹ̀ ń fọkànbalẹ̀, ọkàn rẹ̀ balẹ̀, èsògùn olè, èsògùn wàhálà o. So àdúpẹ́ lọ́wọ́ kábíyèsí rẹ o.
Àwọn baba ńlá wa ti ṣe nígbà wáṣẹ̀, gbogbo wa la rántí orin yìí, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ lè má rántí ẹ̀. Kò sọmọ káàárọ̀ oòjíire tó bá mọ̀ tí ò ní rántí orin tó máa ń kọ pé ẹ wí fàlejò kó lọ, ẹ ti ṣaṣara bàgbó. Tí a bá fẹ́ lé àlejò lọ bíi kòrónà àlejò ni, àwọn baba ńlá wa wọ́n máa ń ti ṣaṣara, wọ́n á tì bọ́ àgbo, wọ́n á máa fọ́n káàkiri gbogbo ìlú. Torí ẹ̀ ní Yorùbá ṣe máa ń kọrin yẹn pé ẹ wí fàlejò kó lọ, ẹ ti ṣaṣara bàgbó. Ṣaṣara ní èdè ìgbàlódé là ń tì bàgbó, torí kò yí ọ̀pọ̀lọpọ̀ pé kí ló dé tó ṣe ń fọ́n kínní. Àwọn baba ńlá wa ti ń fọ́n ẹ̀rọ̀, ẹ̀rọ̀ náà ń pè é, òun ní ṣaṣara bàgbó. A dẹ̀ wá ọgbọ́n dá sí ní ìlànà tí wa ní orílẹ̀-èdè yìí. A kó nǹkan kan wọlé, à ń ṣe ètò ẹ̀, àwọn ọ̀dọ́ náà ló ń ṣe agbátẹrù ẹ̀. Ọlọ́run dẹ̀ fún wa ṣe, ó dẹ̀ di nǹkan tí gbogbo ayé gbà.
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí a kò lè dẹ́kun, tí a kò lè ṣaláì má sọ̀rọ̀ nípa rẹ̀ ni Ọọ̀ni ti ṣe, nítorí wọ́n ti ṣe ẹ̀ka ìdárayá fáwọn ọ̀dọ́ débi wípé àwọn ọ̀dọ́ tí wọ́n perégedé, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wọn ní àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mọ́tò lóníranran. Ṣàfẹ́sí pé kò ṣètò ni Ọọ̀ni ti ṣe ribiribi nílé Ifẹ̀.
Ọlọ́lá jùlọ His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Babátúndé Ògúnwùsì, kọ́lọ̀ jẹ́ kó gùn lẹ́nu, kọ́mọ̀rí gbóná gborúkọ o, Ilé Ifẹ̀ ò ní gbóná o. Wọ́n ní omi ló bí olókun, kì í jẹ́ kí ilé olókun gbóná. Orísun níbí tí fẹ̀bọ̀ àti gbóná, ilé ayé ò ní gbóná. Iyọ̀ ló bí ọlọ́ṣà, kì í jẹ́ kí ọlọ́ṣà dẹ́bùrú. Olóòtú ló bí ìgbín, kì í jẹ́ kí lè gbìn dáwóró. Bàbá wa gùn lẹ́mìí, bó ṣe ń ṣe fọ́mọdé tó ń ṣe fàgbà, tó ń dáná ọmọdé dùn, tó ń dáná àgbà, àjòjì onílé, kò mọ Haúsá, kò mọ Ìgbò, gbogbo wọn ló ń ṣe fún. Ọlá wa máa fi ọlá oore tó ń ṣe á fi jẹ́ kó gùn lẹ́mìí. Ọlá àdánu tiẹ̀ náà á dàdùn, gbogbo tó bá fẹ́ ní rere, ọlá àfi fún wọn.
Tá a bá ní ká lọ ka iṣẹ́ tí Ọọ̀ni òrìṣà Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ti ṣe láti ìgbà tí wọ́n ti dé orí ìtẹ́, kò lóǹkà rárá o. Ṣùgbọ́n a kò máa kí wọn ní wípé wọn kú iṣẹ́, Elédùà sì máa ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè ṣe púpọ̀ sí i fúnlẹ̀ Yorùbá. Pé lórí bàtà pẹ́lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á di abẹ́rẹ́, ẹ̀ṣin ọba jẹ̀kúpẹ́. Ẹ kú oríire ọdún 5 lórí ìtẹ́ Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jalẹ̀, àṣèyí ṣàmọ́dún kábíyèsí o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.